Ìfihàn Filatu, original Dangbana Shoko, Ọ̀tàláwà, má lọ bẹ́ẹ̀ o, ìyá ẹ̀ má lọ ràn. Boss, nigga, mind your speech, nigga, mind your words, mind your tongues, if you no mind your words, ọ̀run last bus stop, òǹbẹ́ sáwọn ọmọ AGS, kàlá kan lọ́ọ́ jẹ, ọkú lẹ́ẹ̀méje, ìbọn ẹlẹ́nu kan, tó bá yín fún ìyá ẹlẹ́kan, wàá tó lẹ́mu 500 kan ẹ. Ọkùnrin, òǹbẹ́ sáwọn ọmọ IGS, ọmọ òbodò pàǹgà, ọmọ tó gbó wáyáwáyà, yahoo boy, ọmọ tí kò ráyè, Sauda, sẹ́ta ọmọ IGS, Jagaban, ó ti wà ní Japan, ọba Gucci, ó túmọ̀ sí ọba Prada, Jenny Twinkles, sẹ́ta ọmọ IGS, Kórèdé State, Tóbi Lọ́ba.
Go punish your papa. If not be this man, I swear to God, come out. I'll beat you now now. I don vex reach. Come stand for my presence. I go scatter you just now. I go comot your teeth just now. You think say na play? Close to me. Close to me now.
I said they no born you well.
I go comot your teeth just now. Before I go inside cell. God punish you finish, abi?
Wait, wait.
Leave this idiot, sir. I hear you want to tell me. Who is this man in the first place? Because this case, if not be this man that has this house that I fear, this man alone need to be beaten.
You are a madman.
I go comot your teeth.
I say you are a madman.
Say na here you dey. Say na here you dey.
You are a madman.
Say na here you dey. Say na here you dey.
Omo, mo go carry wetin you wan go collect, just dey comot for here.
Don't do that boy anything.
Madness when they warn you.
After prison that boy say that I'm a beggar.
After they don use your life finish, Come dey talk rubbish.
Let this boy suffer for 600 years in his life. Let this boy beg until he go to prison. You go thief, they go carry you go prison.
And if your curse work on me, I will know say you are a man.
Tá a mọ̀ tèmi. Ee, gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀, afọ̀rọ̀kẹ́lẹ́ bàtẹ̀ni jẹ́. Ẹ torí jẹkújẹ máa sọ̀sọkúsọ kiri, ọ̀tẹ̀ á rí yín mọ́lẹ̀ ni mo sọ. Ọ̀tẹ̀ á rí yín mọ́lẹ̀, ọ̀tẹ̀ á rí yín mọ́lẹ̀ o. Wọ́n ṣe rọ̀tá mo ṣe mọ́lẹ̀, á rí yín mọ́lẹ̀.
Olùwò ni, ọlọ́lá ni, olówó ni, ọlọ́rọ̀ ni, aláyé ni, oníkẹ́ni, onígẹ̀ni, oníyì ni, olùmọ̀ ni, olóyè ni, olùṣẹ́gun ni, olùràpadà, olùdáǹdè, olùwòsàn, olùfúnniláyọ̀, olùfúnnilọ́rọ̀. Jẹ́bàjẹ́ láti bàbá mi, ọlá tó yí wọnú ọlá, iyì tó yí wọnú iyì, ògo tó yí wọnú ògo, ọrọ̀ tó yí wọnú ọrọ̀, ìkẹ́ tó yí wọnú ìkẹ́. Yàrá káfíńtà yàrá apá yàrá ká. Aribiti rabata o, arabata ribiti o. Òkè tó jókè lọ, òkè tó kaniláyà, ọba tó jọba lọ, àtúbọ̀rọ̀ tìbí òkè. Olówó ń pè, ọlọ́rọ̀ ń pè, tálíkà ń pè, àpètìlújára bí ajere, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ṣe gbẹ́mú, òbìrìkìtì ajíkọjá ikú dà, ọba àlẹ́ ibà, ọba agbanilágbàtọ́, awoniláwòtán, akẹ́nilákẹ́tọ́, ayẹniláyẹtọ́, ọba tó sọ yẹ̀yẹ́ mi dayẹyẹ, ọba fúnni má fìrè.
You cannot sound me. Na that one I dey tell you. Mare we ma buania. Where you go sound me? I say when you sound me, out of me and you, one go dey ground. Dead body go surplus. Here you sound me. Now I dey tell you. No, you na itana. This guy say he go sound me. For my own community here. You dey crazy. He say he go sound me. You, me Agbero. Ah, you go sound me. God go punish you for that sounding. Come and sound me. Make we leave about the change wey I owe you. No sound me. Whether the menu be me, I require you well. I go give your teeth, I go remove some. Papa Igbogba, for you to say you go sound me.
If you just see the money, you go see.
Who be money? Dey craze for head.
But mi ò ń proud. Kékeré ni mo ti ń mugbó. Mo kéré púpọ̀. Mi ò tí ì ju 7 years lọ tí mo ti ń fa igbó.
Wow.
Mo kúrò nílé, mo travel lọ Ghana. Mo mugbó lọ Ghana ni. Mo dẹ̀ tún mu igbó padà. Mo used to igbó gan. Mo mọ bí igbó ṣe ń damage lára. But èmi wà gifted. Kàkà kí igbó damage life mi, èmi mo damage life igbó.
Èmi ìkà, èmi ló jẹ tán jẹ tán jẹ tán, èmi lomi tán mu tán mu tán, èmi lára tán dá tán dá tán, èmi lára tán lá tán lá tán, èmi nílé tán kọ́ tán kọ́ tán, èmi lẹ̀ tán gbá tán gbá tán, èmi lọkọ̀ tán wà tán wà tán, èmi ní fíìmù tán wò tán wò tán. Wá tẹ́ bá dúpẹ́ fẹ́ lọ jẹ ata lásán, máa fi dìtà. Tẹ́ bá dúpẹ́ fẹ́ lọ jiyọ̀ lásán, máa fi ṣe rice. Tẹ́ bá dúpẹ́ fẹ́ lọ domi, máa mú yín. Tẹ́ bá dúpẹ́ wá fẹ́ lọ ṣe bàbá bá rí ẹ fẹ́ lọ máa diṣu, wàláì máa fi ikú lọ ni.
Ruby Ruby Nancy bá bá ẹ motherfucker. Wọ́n ṣe gbẹ̀yàn tó wà lọ́ba ní kòró ní coronavirus. Máa wojú ṣe àpolówó wà lójú ẹ̀, máa fọ ẹ tó fọ́ fò gbọdọ̀ máa fọ́ tó bá ti fọ́ tí fuck up nìyẹn. Mo pàṣẹ Sẹ́sàmì Ganja lẹ̀ fún mi ọ̀dẹ̀ 40 wireless. Ṣé wọ́n wọ́n yìí burúkú ni Sẹ́sàmì Ganja? Ẹ̀ kí ni problem ẹ? Ó rà 33 tẹ̀lé oníkan tó bẹ̀rẹ̀ ra pouch sí. Ṣé wọ́n fẹ́ filẹ̀ mọ́ lọ́wọ́ ni Sẹ́sàmì Ganja máa bá ẹ motherfucker?